Aláròye máa wí o.
Ọwọ́ tọmọ ẹgbẹ́ òkùnkùn méjì tí wọ́n ń dàlú rú làgègè. Ọ̀dọ̀ àwọn ọlọ́pàá tẹ̀sán Ẹlẹ́rẹ̀ nílùú Àgègè níjọba ìbílẹ̀ ìdàgbàsókè Orílẹ̀ Àgègè nípìnlẹ̀ Èkó làwọn afurasí ọ̀daràn ọmọ ẹgbẹ́ òkùnkùn méjì kan, Álímì Abdulrasaq, ẹni ọdún 18, àtẹniọlá Shamsideen, ẹni ọdún 18, táwọn méjèèjì ń gbé lágbègbè Oníwáyà làgègè wà báyìí tí wọ́n ran àwọn ọlọ́pàá lọ́wọ́ nínú ìwádìí wọn lórí ẹ̀sùn tó fi kàn wọ́n. Aláròye gbọ́ pé ọjọ́ Àìkú Sannde ọjọ́ kẹfà oṣù kẹwàá ọdún yìí ni àwọn ọlọ́pàá àgbègbè náà kan tí wọ́n ti ń dọdẹ àwọn afurasí ọ̀daràn gbogbo láàrin ìlú fọwọ́ òfin mú wọn lágbègbè Agbọ́tikúyọ̀ làgègè yìí kan náà. Ìrìn ẹsẹ̀ wọn tó mú ìfura lọ́wọ́ ló jẹ́ kí wọ́n pè wọ́n sẹ́gbẹ̀ẹ́ kan láti fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò. Wọn kò rí àlàyé gidi kankan ṣe sáwọn ìbéèrè tí wọ́n ń béèrè lọ́wọ́ wọn. Wọ́n yẹnu ọ̀kan lára àwọn báàgì tán gbé sẹ́yìn wò, ṣe ni wọ́n bá àwọn ohun ìjà olóró tí wọ́n ti ń lò láti máa fi dá wàhálà sílẹ̀ láàrin ìlú níbẹ̀. Lójú ẹsẹ̀ ni wọ́n ti fọwọ́ òfin mú àwọn méjèèjì jù ṣaháàmọ́ wọn. Lára àwọn ohun ìjà olóró tí wọ́n bá lọ́wọ́ wọn ní àáké àti ìgò. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó SP Benjamin Hundeyin tó fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́ Ajé Monde ọjọ́ keje oṣù kẹwàá ọdún yìí sọ pé àwọn ń ṣèwádìí nípa àwọn afurasí ọ̀daràn náà lọ́wọ́, táwọn sì máa tóó fojú wọn balẹ̀-ẹjọ́ láìpẹ́ kí wọ́n jìyà ẹ̀ṣẹ̀ ohun tí wọ́n ṣe. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn fún iléeṣẹ́ Aláròye Online Television. Akin Akínníyì ló kà á sétígbọ̀ọ́ yín.